Ah, the rumour went so wide that àwa tá à ń ka soft magazines àkàǹgbà yẹn lóríṣiríṣi wípé, so people thought Oni was going to cancel the wedding. Ẹjọ́ ẹ̀yin tèmi tẹ́ bá wà ń bí, ẹ máa bá mi fọpọlọ gbé lọ díẹ̀díẹ̀ o. People thought he was going to cancel the wedding, and so in fact gbogbo èrò bílí pé ó máa wọlé mọ́. Oni did not cancel the wedding. They had the wedding. Wọ́n da omi, wọ́n da ẹ̀jẹ̀, wọ́n da gbogbo nǹkan tó máa ń dà sí olórí, wọ́n dà sí lẹ́sẹ̀. Ó dẹ̀ wọ inú ààfin gẹ́gẹ́ bí olórí ọba. With all the rumour going on as at that time wípé ọmọ runs ni, ó parọ́ ni, ó deceive kábíyèsí ni, they had the wedding and she became the queen. The only thing that you all will agree with me, as beautiful as she is, as elegant as she is, she never smiled when she was in the palace. If you agree with me, say yeah. Oh yeah, tell me, say yeah. If you agree with me that when Olori Wuraola was in that palace of Ife, you rarely see her smile.
Talk make we hear
She was always like this. You start wondering, kí ló dé? Olórí rẹ́rìn, olórí rẹ́rìn. Olórí was not rẹ́rìn at all. People did not know what she was going through. We didn't know. Because if we had known, maybe we would have gone there to gbẹnu sí. She was not smiling, but she was a dresser. She had poise. She was so elegant. You understand? That was her as at that time. But àmọ́ ohun tó ṣẹlẹ̀ tí ò fi ń rẹ́rìn. But àwọn èèyàn wá ń gbé rumour nígbà yẹn. Allege ni o, that because of what happened, that we heard the rumour that was going on that Oni just married her so that kò ní fi ṣẹ̀sín. Akílẹ̀yẹ, thank you jàre. Kíkẹ́ lọ́mọ, I love you, sis. Wípé Ọọ̀ni fẹ́, but gbogbo kinní yẹn ó wà lẹ́yìn nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju èjẹ lọ. And you know there are some marriages that ọkùnrin lè gbọ́ nǹkan a day before the wedding or obìnrin. If you agree with me, say yeah, Àjọkẹ́ èké. But we don't know if that was why she was not happy. But later la ń gbọ́ pé kò enjoy marriage yẹn.
We having problem in the palace.
Kò pẹ́ kò jìnnà, bóyá ló lo 2-3 years, ní ilé ká mọ́, mo ti gbàgbé how many years did she spend there in the palace. Kò lóyún, Olúwa ló ń ṣoyún fún ẹ̀dá. Kò bímọ, Olúwa ló ń ṣọmọ fẹ́dà. Akọ̀rin pó gbé báàgì ni. Ah, where is our olórí? Olórí tí téńtéńté àbí kí ló ń kọ wọn? Olórí Wúràọlá, where he go? Wọ́n ní olórí Wúràọlá yà pack all the load, ó ti kúrò ní inú palace. Kò sẹ́ni tó gbọ́. She didn't come to the social media. We didn't hear anything about her. We just heard that Olórí Wúràọlá has packed away from the palace.
After they never civilize.
So easy, thank you, ma. We think she has packed out. We say, ah, ee, ó mà ṣe o. But some of us that we are doing amebo behind, we are like, eh, maybe because of the rumor that wípé ọmọ runs ni that Kábíyèsí heard later and it was too late and he didn't want to disgrace her. Just rumor, you understand? So one day we were just like sitting down. We just saw Kábíyèsí with big caption. Òyìnbó yìí pọ̀. My eagle has landed. The eagle that brought my family family. My eagle has landed. Ah, tátú ni eagle tó land. Èmi tí ẹ̀ kọ́kọ́ rò pé ẹyẹ wo ló land sílé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Ṣé wọn kò mọ̀ sọ pé Wúràọlá ti sá lọ? Wọ́n bá kọ epistle yẹn lógún tó yìí. Ah, ìjọ yẹn ni mo mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ gbóyìnbó. You will have to go to the dictionary to know what he was talking about. Ó kọ́ báyìí tó fi ọmọbìnrin tó ń bọ̀ nílé wípé, "I welcome you to my palace." And we now said, "Who is this lady?"
Nígbà tá a máa rí báyìí la ṣe lanu, ha! Indeed, epitome of beauty indeed. Ah, eléyìí tún yàtọ̀. Wúrà ọlá la rí tà ń sọ, first wife Bukky la rí tà ń sọ, Wúrà ọlá la tún rí tà ń sọ, eléyìí tún yàtọ̀. Mo rí ọmọbìnrin, ọmọ kékeré, ó gùnà ṣọ̀ràn, ó pupa délẹ̀, ó dàbí ọmọ omi, ó mà fine. Wọ́n wá sọ ní Olórí Ṣílẹ̀kùnọlá Naomi. Ẹ bá mi ṣalátẹ̀wọ́. Mo ní wow, ọmọ kékeré. The only thing tó tún fascinates me gangan is the fact that she was just a young girl and allegedly that she was a virgin. Ah, virgin táwa gbọ́ yẹn was like, wow, nǹkan tó yẹ ọba gangan rèé, virgin ni. Ẹ má gbàgbé pé first rumour ni pé wọ́n lè tó lọ wípé runs babe ní l'Abuja. So when they brought Naomi and they said she was a virgin, everybody applauded the king, because ní ayé àtijọ́, kò ń ṣe ìsìn ohun tí king ń fẹ́ kí ni o. Láyé àtijọ́, ọba ò kí ń jàjẹkù, ọba máa ń jẹ nǹkan tó dùn, ohun tó fresh. Ọba lè gbẹ́sẹ̀ léèyàn o, ṣùgbọ́n ẹ̀mí rọ́bà kó gbẹ́sẹ̀ lé ìdọ̀tí woman. Ọba máa ń gbẹ́sẹ̀ láwọn ọmọ kéékèèké. Àwọn àgbààgbà ìlú, ọ̀tọ̀kú ìlú, wọ́n máa ń fún ọmọ wọn fún ọba ní ayé àtijọ́. Wọ́n á wo ọmọ wọn tó dáa jù, ọmọ tó níwà, wọ́n á fún ọba gẹ́gẹ́ bí ayaba. If you concur with me, say yeah, Àjọkẹ́. So when she came in as a virgin, we were all happy for the king. At least eléyìí yẹ kábíyèsí. Inú wa dùn, ayọ̀ wa kún. Bí Naomi ṣe wọlé nìyẹn, Olórí Naomi. Dọlápọ̀ Akílẹ̀yẹ, bólórí bó ṣe wọlé nìyẹn. And when she came in, she didn't come in with only her beauty. As at that time, we didn't even know her educational value or standard. By the end of the day, we learned that she didn't complete her university course. But Olori Naomi had composure. Olori Naomi had beauty. Olori Naomi was a Christian. Olori Naomi was humble. At least what we were seeing online. So we saw everything about her. She was just like a God-made wife for Ooni of Ife. Because you could see her. She was very calm, beautiful. Tó bá ń sọ̀rọ̀, á máa sọ̀rọ̀ bí àgbàlagbà, bí ẹni tó ju age ẹ̀ lọ. Ẹ lè sọ pé ọmọ 24, 25 ni as at that time. Àbí kí ni age ẹ̀ ńgbà yẹn jọ? Ẹ̀yin tèmi tẹ́ bá mọ age Olórí Naomi. So she was that beautiful. Ah, olórí ẹbí mi, àǹtí mi fún Mark, mo ti pẹ́ pè bí ẹ pé mo stop yìí, mo ń ṣèké lọ́wọ́ ni, ẹ má bínú. She was beautiful. A máa sọ̀rọ̀, a máa wùn ẹ́, á dàbí wà sọ pé kó jẹ́ ọmọ ẹ, bẹ́ẹ̀ yóò bá ṣe kíní, kó jẹ́ ọmọ ẹ ni. Òun àti Ọọ̀ni máa ń lọ káàkiri, ẹ máa rí wọn, ìfẹ́ yẹn ń everybody pé, ah, Ọọ̀ni is a very lucky man. A kò rí pé for a long time wọn, Ọlọ́run ò dá wọn lóhùn pé wọ́n lóyún. Àwọn èèyàn gbé rumour oríṣiríṣi, wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀ wọn ò lè bímọ. He had a child when he was in the university, that's Ọọ̀ni of Ifẹ̀. Nígbà tó yìí kéré náà bí ọmọ wọn, first daughter wọn, Adéọlá. And since he got married to his wife, Buki, they never had any child. And so when Wuraola left too without a child. This one came in. And you know Nigerians, womb watchers ni wá. Everybody, we were so expectant that at least she's a young girl. Ó yẹ kó ti lóyún now. First 2 months go jẹ́ kó sáyé do. Kábíyèsí, what are you waiting for? A bá ń ṣọ́ ikùn Naomi, là ń ṣọ́ ikùn Naomi, là ń àbáróyún. La bá bẹ̀rẹ̀ rumour. Ẹ dákẹ́ ẹ rumour, ẹ lọ́gbẹ́nu dákẹ́. A bá bẹ̀rẹ̀ sí ṣèké. Ah, kábíyèsí ò lè bímọ. Láwọn èèyàn bá bẹ̀rẹ̀ ké ẹ̀. Àwọn míì tún ní ṣèbó ti bímọ rí ẹ̀. Ta ló mọ̀ bóyá òun kọ́ ló lọ́mọ tó tiẹ̀ ní? Oríṣiríṣi social media was all about the king. If you agree with me, say yeah.
Because you not get sense.
It was all about King Ogunwusi. Kí ló ń jẹ́ náà? Ẹ jọ̀ọ́. Ṣé Ògúnwùsì náà ló ń jẹ́ kí n má ṣe sọ?
How you go remember? You go remember.
People started bringing different rumor. Adebanke, thank you so much, ma. They were àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi nípa Ọọ̀ni. That was when I came out because ilé adé ló ti bí mi o. Ọmọ ẹṣin lókun ni mí nísàlẹ̀ Èkó. Ọmọ ọba ni mí. Bẹ́ẹ̀ ni. Ó máa ń dùn mí tí báyìí pé wọ́n fi ẹnu ẹ̀tẹ́ wọ́n máa fi ń lu adé orí. So when and I always said it that, look, even though tí ẹ bá ń sọ̀rọ̀ pé ẹ ń correct àwọn ìdílé ọba, thank you so much, Adeola Kitchen, a lè sọ̀rọ̀ wọn, but we don't have to abuse the king. And so mo rí pé ó láwọn àgbààgbà, àwọn bloggers tó wọ́n ní issue pẹ̀lú ọba yẹn, wọ́n máa sọ̀rọ̀ ọba, wọ́n máa ṣe, but me, I will come out and I will still say my own little thing, you understand? But I just love that thing.
I talk am, you say sabo, no fear.
Look, gbogbo ẹ tó bá ti lọ́mọ láyé, kó máa ṣeun dáadáa, nítorí o ò mọ ibi táwọn ọmọ tiẹ̀ náà máa dé. Ọlọ́run lè ṣàwọn ọmọ tiẹ̀ náà lọ lórí ọba, wọ́n lè dọmọ ọba, wọ́n lè dọba lọ́la. Ọlọ́run máa gbé àwọn ọmọ tiẹ̀ náà dépò ọlà. O ò ní gbàdúrà kéèyàn kan fẹnu bá ọmọ ẹ jẹ́, kó fi fọmọ ẹ wálẹ̀. And so that was just my love for the king, do you understand? So, and I saw that some of his people now started coming to me, talking about the good things táwọn ṣe. Wọ́n ní wọ́n ń sọ̀rọ̀ ọba yìí dáadáa, pé báyìí máa nice gan, kó máa ń ṣe dáadáa fún ìlú yẹn, but bad bad side ẹ̀ ló máa ń gbé jáde, àti pé kò tí wá bímọ. Tune, thank you so much. Pé torí pé kò bímọ, wọ́n máa bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi nípa ọba. Well, àwa tá à ń ṣe dáadáa, tá à ń sọ̀rọ̀ ọba dáadáa, àwa ń sọ little tá a mọ̀ nípa ẹ̀, nǹkan tó ń gbé wá bá wa, à ń sọ. That was even when I knew that after tí Naomi tẹ̀ ti lọ nìyẹn, ẹ jẹ́ kí n máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kí n má dàrú.
You go down.
Bó ṣe di ọjọ́ kan, As they were, people were still talking about him, àkànrí olórí Naomi for a long time mọ́ ni.
Gossip na.
Next thing tá a máa gbọ́, Báṣimu Dáṣu, thank you. Next thing tá a máa gbọ́, olórí Naomi bá fún ọba ní ọmọkùnrin làǹtìlanti. Tadé ní káwọ ọmọ ọba ló bá gbé ọmọ yìí dé. Ha! Àwa tínú wa dùn, inú wa dùn, abọ́bayọ̀. We said, "Wow," inú wa dùn fún olórí Naomi, because even àwọn pásítọ̀ o, a ó yọ ọ́ o, pásítọ̀ o, a ó yọ ọ́ o, àbámọ́ tí wọ́n ń bá a sùn. Àwọn pásítọ̀, àwọn bàbá wa tibẹ̀ tán, wọ́n wà nínú àwọn tó sọ pé olórí Naomi ò lè lo 1 year láàfin. Wọ́n ní wọ́n máa lọ. Ah! So when she got pregnant, because nígbà yẹn mi tún sí mi, mo ti gbàgbé kí sáré sọ fún yín, bàbá wa tibẹ̀ tán yẹn, ẹ̀wọ̀n káwọn máa ń ríran ni, àwọn làwọn mọ olórí Naomi dáadáa.
Ríran kí ni?
Wípé olórí Naomi, wípé àwọn náà ọmọ rọ́ǹsì ni wọ́n.
But na lie dey lie na.
Wípé olórí Naomi, èèyàn kan ló ń fẹ́ olórí Naomi, pé kò lè bímọ láyé. And so this is a man of God, and people were like, "Ah." So when Olórí Naomi came with a child, a boy, We were happy.
Which man of God?
Me, I was happy wípé ojú ti ìran èké, at least ọmọ yìí bímọ sáyé, àti pé Ọọ̀ni of Ifẹ̀ òfin nǹkan ẹ̀ ṣe oògùn owó ẹgbẹ́ ìtẹ̀mí ẹ pàtẹ́wọ́ fún mi.
Tẹ́wọ́ kí ni?
Bẹ́ẹ̀ ni,
Onírọ́ òṣì.
Bínú wa ṣe bẹ̀rẹ̀ sí ń dùn nìyẹn. À ń rọ́ba, à ń rọ́mọba, à ń rí kábíyèsí, inú kábíyèsí dùn. You could see in him accomplishments. Ẹ mọ̀, ẹni tó ti rò pé, ah, wọ́n ti sọ báyìí nípẹ̀ wọ́n, we now saw a new person in him, always happy, and you know he's an humble king, always happy. Inú ẹ̀ máa dùn, gbogbo ẹ̀, inú gbogbo ìlú ń dùn wípé Olórí Naomi ó nu omijé kúrò lójú ọba. At least gbogbo ìsọkúsọ ó dópin. My dear people, bínú wa ṣe ń yọ̀ tá à ń yọ̀ tá à ń yọ̀, kò tọ́jọ́ kò tó ṣù, bọ́n ṣe wá bá mi nínú inbox nìyẹn. Ó ní, "Àjọkẹ́." Mo ní, "Ẹ́ Àjọkẹ́?" Mo ní, "Yes." "Àjọkẹ́." Mo ní, "Hò ṣòyìn máa ń ṣèké ní ìníṣẹ́ méjì. It is only èké I do." Wọ́n ní, ṣé onípẹ̀lú mummy mi, how are you, sis? Are you okay, ma? Bẹ́ẹ̀ ni o, every fake prophet, àwọn ọ̀nà èké ló bá ní, "Do you know Olórí Naomi is no more in the palace?" Mo ní, "Is a lie." Ah, one is a true, one is a lie. One is a lie. Olórí Naomi that I saw 2 weeks ago with the king and the, but before then, ká tó lọ síjọ́ tí olórí tó wá gbé gbúmọ̀ fún mi pé olórí ti kúrò láàfin, ọlọ́jọ́ day tó máa ń ṣe, tá a máa ń rí Olórí Naomi tínú ẹ̀ máa ń dùn, tó máa jókòó tọba, tóun àtọba máa ṣe ìfẹ́ yẹn pọ̀, tó máa fẹ́ lè dètè láàfin orí kínní. A kò rí pé last one kó tó gbé rumour yẹn wá bá mi ní December.
Ṣé na December dem dey do?
Month tó máa ń ṣe.
Na December dem dey do this thing.
A rí pé Olórí Naomi was so calm.
Onírọ̀ṣì.
She sat like this, bó ṣe fọwọ́ gbé inú bí ẹni fún bí ẹni tọ̀ léèrè. She was so so calm. In fact, dressing ẹ̀ tẹ́ pé ẹ máa mọ̀ pé yes, nǹkan kan ṣẹlẹ̀ ọlọ́jọ́ day, kò sí bẹ́ẹ̀. The smile was not there. And like most of us women, when you are having issues at home with your husbands, when the home front is it's not fronting again, you will see it in us. We can pretend to the world, but for most people tó lè rí èèyàn tó bá ti rí ẹ, wọ́n mọ̀ pé this woman is not happy.
Something is
She wasn't looking happy. But one thing we saw, remember before that day, that Olojo day, we have been hearing rumor of a lot of women with Ọọ̀ni of Ife wípé inú palace yẹn, ah, wọ́n ní bòtẹ́ẹ̀lì allegedly. And there is one rumor going ahead on going viral that time that there is one Folashade Ashley somewhere. Ashley dodged. Thank you so much, my gifters. Aṣíwájú Ṣógúnlẹ̀, ah, brother mi, ẹ̀ka lẹ́sà. Ashley was one of those tí wọ́n gbé rumour ńgbà yẹn. Gistlover carried the rumour wípé one Ashley, how are you? Awo smoke awo is you, that is you, I can see it's you. Wípé Ashley, there is one Ashley there, that Ashley ó fẹ́ wọlé. Gbogbo wa wò pé who is the Ashley, who is Ashley? But àmọ́ it was from Gistlover that I got the first gist that there is somebody called Ashley that she's doing korokoro korokoro. She want to send Naomi out. Kí ló dé? Why you go send her out? You cannot send her out. You are his wife, you are coming. But nobody knew her. But she was there as a side chick. Yes. Gbogbo wa ní side chick ká tó wọlé o. Bẹ́ẹ̀ ni, gbogbo wa náà ni. Olórí Ashley Afọláṣadé and her cohorts were side chicken too. So she was a side chick. And Olórí Naomi was the only wife Olórí that people knew. Oh my worry girl, thank you. Okay, we were now watching. Who is this Ashley? Ari. But there was one video I watched. She was going everywhere, but kò sẹ́ni tó mọ̀. On that day, Ọlọ́jọ́ day, we saw one woman that dressed up like Mami Water that put ojú oṣù sójú, ó ṣe tó kọ́ báyìí síbí, ó ṣe tó, ah, black beautiful girl. Ah, black beautiful girl.
I dey like Ajoke Sometimes.
But nǹkan tí mo kàn rí ni pé ó kun oṣù síbí, ó kun oṣù, ó fẹ́ lè kun oṣù sí orí, ó ṣàmúra bíi àwọn yéé o, yéé o, yéé o. Ah, mo ní yéé yèyé wo lélẹ́yìí? Èmi tí èyí wò pé ta ni yèyé, èmi wò pé òun ló ń jẹ́ Fọláṣadé Ashley. Mo wá rí ẹni náà, ó rí kúnkúlú báyìí, ó kúrú. Ṣe àpé Naomi ga, ó ga, ó ga, ó fine, but on that day she was just like
Queen Naomi is the best of all.
Olórìṣà tá a rí tó ṣe tó múra òrìṣà, mo wá wò pé ta lélẹ́yìí, olórìṣà, olórìṣà. Mo wá rí pé olórìṣà jókòó sí side kan, ọkọ àtìyàwó wọ́n gbé seat fún wọn, bó ṣe máa jọ ń jókòó lọ́dọọdún. They sat together, wọ́n jọ jókòó pọ̀ ni. Kábíyèsí sat with his wife. Yèyé Ọ̀ṣun, mo wá rí wọn pé àwọn wá gbé seat wọn, wọ́n wá gbé sẹ́gbẹ̀ẹ́.
Ah, Yèyé Ọ̀ṣun.
Ẹgbẹ́ ó jìnnà díẹ̀ sí kábíyèsí o, but seat yẹn wà ńbẹ̀, wọ́n jókòó. Àwọn èèyàn wá wò pé ta lọ́lọ́ṣun tó jókòó yìí? Èmi náà ń wò, ta lọ́lọ́ṣun yìí? Mo ṣáà rí pé ọlọ́ṣun ṣáà ń wá pé kó ṣáà máa bá daddy wa sọ̀rọ̀ yẹn, kábíyèsí wa ò ní wọ́n ṣàmàṣà, wọ́n máa nà ọ̀hún ibi táwà yẹn ó gùn o, wọ́n wá na ọrùn yẹn. Ṣé mo tí giraffe bá fẹ́ jí nǹkan jẹ, wọ́n wá sọ ọrùn yẹn báyìí.
Na true.
Meanwhile, Naomi àtọkọ ẹ̀ lọ́jọ́ jókòó sórí.
Na true Ajoke just dey talk so.
Ibẹ̀ láti wò pé could this be the Ashley tán ló fẹ́ wọlé?
Na true. Na true e just dey talk.
But gbogbo wa kúkú mọ̀ wà á ti ní èèyàn láàfin tó ti ń ṣèké fún wa ní wá ní Àjọkẹ́.
Sometimes e dey talk true o.
Mo ní wò ó, wọ́n ní Àjọkẹ́ wò ó, wọ́n ní look at that yèyé dáadáa. Mo wá wò wọ́n, mo wá wò wọ́n, mo take time, mo wo yèyé, Yèyé Ọ̀ṣun. Is this Ashley? Wọ́n ní yes, that is Ashley, and Ashley is ready to unseat Naomi. Ah, mo ní say lie, she dare not. Eléyìí o, ah, báwo lè fẹ́ ní ah, ọ̀nà bó ló fẹ́ gbà? We no go gree o, we no go gree, Ashley must not come, we no go. Ah, lèmi náà bá gbé placard. Ọlọ́run ní wọn ò mú mi ní Ifẹ̀ lọ́dún náà lọ. Mo ní kò lè wọlé, mo ní kò lè wọlé. La bá ń ṣọ́ Ashley, là ń ṣọ́ Ashley, là ń ṣọ́ Ashley ní ọjọ́ ọlọ́jọ́ yẹn. Yèyé Oge, I understand what is going on, ma. A ṣáà ń ṣọ́ gbogbo bó ṣe bí movement yẹn ṣe ń lọ. But that very day, she made her appearance so visible that if you don't understand what was going on before that day, you will know that Ooni has a wife somewhere. Okay? So immediately people started concluding. Yeye Oge Naomi, I will tell you how Naomi came in. So don't worry, I understand what you are saying. Ẹ̀yin ẹ gbàgbé ẹ̀. Ó yé yín. So immediately, gbogbo wa ṣá conclude pé, oh, true, true, there is a woman there. And so that was how we were watching until they came to tell me that Naomi has packed her load, pé òun ò ṣe mọ́, ó ti sá lọ. Naomi ṣe kí ni? Ó sá lọ, ìsá lọ. Bí mo ṣe gbọ́ rumour ní la bá tẹ́ pẹpẹ ètò, La bá bẹ̀rẹ̀ èké yìí.
Ìsá lọ.
Where is Olórí Naomi? Where is Olórí Naomi la sọ.
Ah, I deal with this woman that time.
Ló bá di wàhálà sí wa lọ́rùn. ní Àjọkẹ́ yàdán lèké.
I deal with her. Because both lies and everything she was just saying.
As at the time Olórí Naomi left the palace,
It's not like you are saying the truth.
Oni already has wives that were always present in the palace.
God bless you.
A lot of people told me certain things that, like, Ashley was even there before Naomi. Not only Ashley, my people, I will tell you. I have one young, beautiful lady. She's now on TikTok. Teddy Benson, thank you so much. Yes, she was one of those that was living in the palace as Ayaba. They all had their chalets tí wọ́n ń gbé bẹ̀. So kò ń ṣe Ashley nìkan. But Ashley wanted her presence to be known to everybody. Mi ò ṣe ìyàwó cover up, no. Show me to the world that I'm your wife. That was what Ashley did that day. So when we heard the rumor, we talked about it, and behold, you and I, you and me, we saw an epistle ní December. Olori Naomi came out and put it out, published it to the whole world. Oh, I cried that day. I cried because, ah, Olori Naomi talk her that day. She came out and was like, "If you want to know the truth, stop sending people like Ajoke to come and do amebo on Facebook that I have gone. I am no more with the king." And she wrote epistle just like this lady, Emmanuela Ropo, wrote epistle that she was no more there. The same way this lady served Ooni of Ife. She served him jollof rice, fried rice, potato puree on a Sunday morning. Ó serve wọn ní hot breakfast, breakfast tó bad. Lóní, "As from today, do not call me queen. I hereby renounce my position as Yeyelua of Ife." Ah, we all cried. Why I go now? Why I go now? And she said, "You don't even know the king." Yes, Ṣọlá Òtítọ́ Kòrò. Wọ́n ní alábòsí ni yín mà. Ah, ẹ̀yin ṣe ẹ̀ mọ̀ ni. First name mi lẹ pè yẹn, alábòsí ni yín. Hey, lábá ní what? Ló ní double face lọ́ba yín. Ẹ̀ tí ẹ̀ mọ́. Bọ́sí Yẹtì, I love you. Ó ní ẹ̀ mọ́ bàtẹ́ ní. Ó lọ́ bàtẹ́ ní. Ó ní kúkúrú lọ́sàn-án, gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóògùn àlà ní oríkì wá sálẹ̀ kó nìyẹn, kí ló dé? Ó ní, "You don't know the king. She served him. In fact, that breakfast had everything in it. Everything you can think of ló wà nínú breakfast tí Naomi, Olórí Naomi tó serve wá lọ́jọ́ náà lọ. Naomi served the breakfast and the king kept quiet. Gbogbo àwọn Tóyìn Coker is still Naija style. Gbogbo àwọn tí ọba wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ bá Olórí Naomi. "Can you remove that post? Olórí Naomi, please remove that post. Olórí Naomi, please, can you remove that post? We will give you billions if you don't really remove that post. Ah, if we dàrú o. Ah, if you don't remove that post, hey, Ṣàngó will wake up. Oya with that lọ́sùn." Lọ́ba bẹ̀rẹ̀ sí bẹ Olórí Naomi. Olórí Naomi bá ní, "I, me, myself, I am the one that wrote that." Wọ́n tún mọ̀ọ́mọ̀ tún gbé jáde. Wọ́n ní no, wọ́n hack page Olórí Naomi ní o. Wọ́n ti Olórí Naomi tún jáde, ó ní, "Me, I, myself, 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 I am the one that wrote it o. Èmi ò fọ́ bá yín mọ́ o. Mo ti kẹ́rù mi, mo ti lọ." Next thing tá a bá rí ní bá rí Olórí Naomi láwa wọṣọ, ló bá di fashion, kí lẹ máa ń pè, influencer fún lady tó máa ń ba ránṣọ yẹn. Kí ló kọ lady yẹn náà? CEO Olúmi ni. Nínú Naomi bá di influencer, Olórí wa bá mú bead, ẹ mọ̀ pé ilẹ̀kẹ̀ lọ́wọ́, ilẹ̀kẹ̀ lọ́rùn náà fi ṣe, ló bá mú ilẹ̀kẹ̀, ló bá bọ́ dànù yìí, ló bá mú ilẹ̀kẹ̀ lọ́wọ́, ló bá já dànù yìí. Ah, ah, ló bá di pé ó wọ jeans oníbi irú tèmi báyìí. Olórí Naomi bá múra bí olórí Naomi mọ́, ló bá bẹ̀rẹ̀ sí wọ first táwọn kọ́ bá ní báyìí, mo kọ̀ lọ́wọ́ àtàbúrò ẹ̀ abẹ́rẹ́ lọ́wọ́ àní píkó, ló ṣe báyìí, ló ṣe báyìí, ló ṣe báyìí. Ah, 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 mo lórí ti bínú, olórí ti bínú tán, ó ti padà sí fine girl. Nǹkan tí Manuela ń ṣe ń sìn ṣe ṣáà rí Emmanuela, exactly Emmanuela, nǹkan tí ọmọ yẹn ṣe ni Manuela ń ṣe yẹn. Ló wá bẹ̀rẹ̀ sí múra, ló wá múra lódì lòdì, ló wá múra lódì lòdì, ló wá ah ah. Mo ní, "What?" Ẹ dẹ̀ mọ̀ páwa, we feed on rumour. Báwa náà ṣe bẹ̀rẹ̀ sí follow ẹ̀ nìyẹn, làwa ń follow gbogbo family wọn. Àbúrò ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ ṣe báyìí, àwa náà máa ń gbé, aṣáàjọ ń gbé. Ẹ̀yin tèmi, kò tí ì pé bóyá ló ti pé 3 weeks tí Naomi kúrò ní palace, ní bá rí ìyá olóòṣà, ìyá olóòṣà, olórí.
Ashley.
Then she wasn't an olórí, she was just a side chicken and she was moving around. Ó wá lọ síbi kan, ó lọ ṣe charity. She was now praying for them. Kábíyèsí ń kí yín o, kábíyèsí ń kí yín o. Before Olórí Naomi left the palace, she has been writing it on her page lórí TikTok, Instagram wọn, tó wá máa kí kábíyèsí. Wọ́n wá kọ síbẹ̀ pé bàbá mi, ẹ̀kíní kan mi, olórí aládé, kò ní pé ní ọkọ àwọn wọ́n máa ṣáà lò ó tẹ́ bá fún mọ̀ pé ọkọ ló ń sọ. Ah, àwa náà ń ṣọ́ gbogbo movement yẹn, à ń ṣọ́ gbogbo movement yẹn, à ń ṣọ́ gbogbo movement yẹn. Ha! Ló bá ń kí gbogbo àwọn èèyàn ní ọjọ́ náà. Naomi ti wá kúrò nílé, ló wá ń kí àwọn èèyàn, kábíyèsí àgbọ̀, kábíyèsí ní kínkín, all right o. Ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá wọn báyìí, ẹ máa la lẹ́nu ni. Olórí Ashley, mo kí yín o, mọ́ sí. Mo ní, ah, Yorùbá woman yìí náà dẹ̀ fine. Mo bá dé, ah, ok, but kò kúkú ṣe ya bàbá ò tí ì níyàwó. Ló bá pe pop sí, nítorí as at that time, ṣé mo kọ́ tí kọ́kọ́ ṣó ara wọn ní ìjọ ọlọ́jọ́ dé, wọ́n ti wá ń ṣó ara wọn ní village. Àwọn náà ti bẹ̀rẹ̀ sí rìn, wọ́n ti ń ṣe ọba ń kí yín o, ọba ń kí yín o, ọba ń kí yín o. Wọ́n ti ń gbọ́ pàtẹ́lẹ̀ wọn kiri. So àwọn èèyàn ti wá wò pé, wow, so it is true. So it is true. Lọ́ bá bi kábíyèsí, BBC lọ́ bá ṣe pé, kábíyèsí, ẹ káàbọ̀ sórí ètò sà. Kábíyèsí ní yẹ̀kẹ́ káàbọ̀. Wọ́n ní bàbá wa kábíyèsí, olórí Naomi ti lọ, kò dẹ̀ sápọ́nlé fọba tí ò lólórí, ṣùgbọ́n ó ní ọmọbìnrin dúdú kan tí wọ́n jù báyìí lọ, wọ́n máa ń múra bí olórìṣà. Ṣé ìyàwó yín ni? Torí gbogbo wọn ni wọ́n ti níyàwó. Kábíyèsí ni, ṣé mo náwó sí yín pé mo níyàwó mi? Èmi ò níyàwó. Ṣùgbọ́n èyí tèmi, gbogbo ọkùnrin máa ń pa, wọ́n pa pẹ́ pẹ́.
But no be wife na.
Pẹ́ irọ́.
My girlfriend.
Ọkùnrin, ah, ẹ̀yin bàbá wa kábíyèsí, ẹ̀yin kọ́, mi ò lẹ́yìn parọ́, ṣùgbọ́n ọkùnrin pa pẹ́ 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 irọ́. Kábíyèsí ò parọ́, wọ́n kàn ṣàlàyé ní ọdún náà lọ́hùn pé àwọn ò níyàwó mi o, pé obìnrin ta ló ń káàkiri ẹ̀, àwọn ò tiẹ̀ mọ̀, àwọn ò mẹ́tẹ́ ń sọ wẹ́ bá ṣàṣe wò nìyẹn. Bọ́ àwa èké dùn, àwa tá a bá first class nínú iṣẹ́ yẹn, àwa wà lábẹ́lẹ̀ tá à ń ṣọ́ gbogbo movement yẹn. Olórí Naomi ṣáà di ohun ìgbàgbé nìyẹn for a long time. Wọn ò bá padà wá, abẹ wọn, abẹ mọ́ sí wọn lọ ń jó ni, wọn làwọn ò padà wá. Olórí Naomi bá di preacher, wọ́n bá ń preach lórí Facebook. Àbáwò pé kí ló ń ṣẹlẹ̀? Olórí Naomi ṣáà padà wá mọ́. Wọ́n ṣe lọ dè ní nìyẹn. Bó ṣe di ọjọ́ náà lọ́hùn ni mò ń sùn, wọ́n ṣe jí mi ní Àjọkẹ́, Àjọkẹ́, dìde dìde kéyà. Mo ní ẹ̀ ẹ̀dọ̀ tí wọ́n ti gbé kéwà, inú mi máa ń dùn ní. Kábíyèsí máa ṣe ìyàwó lọ́la. Níyàwó, ìyàwó mẹ́fà ló ń bọ̀ nílé. Ah!
Mo ní, "Informant, are you sure? My informant, are you sure?" Ó ní, "Àjọkẹ́, mo sọ rí ẹ̀ fún ẹrí kó má rí bẹ́ẹ̀. Ìyàwó mẹ́fà ló ń bọ̀ lọ́la. Olórí Mariam ó máa wọlé." Meanwhile, Adéjọkẹ́ Adé ṣe tuntun wá ẹyẹ òkè mọ̀ tí bá ń ṣe kèé ní ẹni máa lọ jàre. Meanwhile, olórí Mariam, èmi ti announce ẹ̀, mo tún yọ̀ yẹn ni, mo ti gbàgbé yẹn ni. Èmi ti announce ẹ̀ torí èmi ti gbọ́ pé ó ń bọ̀ nílé. Èmi ti sáré announce pé a fẹ́ ṣèyàwó o, ọ̀sìngí o, ẹ máa tẹ̀lé wa lọ sínú pé o, ọ̀sìngí o, ẹ nìṣó o, àwa ń lọ fẹ́yàwó ní Kogi o. Ìgbà tẹ́ni yẹn wá bá mi pé mẹ́fà, mo ní àìrọ́ o, it's only one o, it's only Mariam that is coming o. Ó ní, "Oh, okay, you wait and see." And wọ́n ṣe kó gbogbo name fún mi nìyẹn. Ah, ah. Ṣé wá láwọn names tí mò ń sọ yìí were names I mentioned the day I came to do amebo about Naomi leaving. Tẹ bá rántí, èyí tẹ̀ ń tẹ̀lé mi lórí Facebook, ṣe rántí? Ṣe rántí? Thank you so much, Princess Adeola. Àwọn orúkọ yẹn, wọ́n ti kó fún mi nígbà tí Naomi kó ẹrù ẹ̀ pé kójú má rí bí gbogbo body lóògùn ẹ̀. Kenny Benson, thank you. Kí ojú má rí bí gbogbo body lóògùn ẹ̀. Níjọ́ tá a máa ṣe announcement, olórí Naomi had left the palace. Gbogbo orúkọ yẹn pátápátá except olórí Lọ́lá, except yèyé oge tí ẹ fi mí lẹ̀ o, except olórí Lọ́lá. Tẹ bá rántí, there is one there, Ayaba Lọ́lá ló ń jẹ́. Yes, Ayaba Lọ́lá. Ìyẹn nìkan, ìyẹn nìkan ni ò sí ń bẹ̀. Ọ̀dọ́mọdé bíi pé I love you, my dear. Ìyẹn nìkan ni ò sí ń bẹ̀ ní ọjọ́ tá à ń sọ yìí, bọ̀ gbogbo orúkọ tí mo mention pátápátá ló wà ń bẹ̀. Kábíyèsí was already dating all these women. They were living in the palace. Most of them, they were coming and going o, pé gbogbo wọn gbé bẹ́ẹ̀ o, but every one of them had their challenge. They were called ayaba. If there is anyone tẹ́ bá gbọ́ rumor pé ayaba ni, I am confirming it to you that that person and persons are ayabas. There are still many there. They are waiting to be crowned one day. Ìkọ́ wá ké bá mi last week, mo ṣàlàyé fún yín. Òyìnbó olùwà. Ó wá sunkún wá bá mi. "Àjọkẹ́, Àjọkẹ́, Kábíyèsí actually married me. Àjọkẹ́, can you please let them know that I'm his wife too?" Mi ò jẹ́ yọ̀ dáadáa. Olórí Mádàmì, Royal Majesty Mádàmì, Mádàmì ti sọ fún gbogbo yín, ó ní kí n ṣàlàyé fún yín pé òun wà ń bẹ̀ o. You understand? Olórí Mádàmì, ó ní, "Àjọkẹ́, Àjọkẹ́, can you let them know I'm his wife too? I've been there before, Ashley. He told me I am his wife." Mi ṣe, I'm not happy, no, ẹlẹ́rìí. So, it wasn't Ashley alone. Ashley just wanted everybody to know that she was there. And so, wọ́n pọ̀. Ayaba one, Ayaba two, Ayaba three, Ayaba four, Ayaba five, Ayaba six, Ayaba seven are on the waiting list. And so, ká tó wí ká tó fọ̀, wọ́n ṣe list fún mi ní orúkọ yẹn ni, ah, the same name, the same name. Kábíyèsí actually did the six does. Wow. And we announced it. Olórí Mariam was not part of that deal in the first place. She came in later ni. Òun ò sí níbẹ̀ nígbà tí gbogbo wọn ti ń tò. Òótọ́, ká má parọ́, òun ò tò tẹ́lẹ̀.
Òun kọ̀ sáré, àmọ́ bó ṣe ṣe, bó ṣe ṣẹlẹ̀, bọ́lọ̀ ṣe ṣe. I am telling you stories tonight. Ká kàn lè bẹ̀rẹ̀ láti ibi tá a ti ń mú bọ̀, ká má kàn é lọ́nà ni. My dear people, bá ṣe ṣe wedding nìyẹn. Olórí Mariam, ẹ jẹ́ kí n wò wọ́n ná. Ah, oh God, Àjọkẹ́ ó like èké. You can do amebo like ah lóde. Ẹ jẹ́ ẹ power tap o. Ah, ẹ power tap, ẹ power tap, ẹ power tap. Ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ̀ ń wò mí. Ẹ kí n feel yín. Let me feel you, let me feel you. Ó yá, bí gbogbo wọn ṣe wọlé nìyẹn. Olórí Mariam, first wife, akọrin fún, ó wọlé lọ́jọ́ náà lọ́hùn. Ìjọ́ kejì, olórí Tóbi, Tóbi too has always been there too. She has always been on Instagram. Tó bá fún ní gbàás, á fún kábíyèsí ní gbòós. She has always been there when Naomi was in the palace. Elizabeth has always been there.
Eh?
Gbogbo wọn wà nínú palace o.
Elizabeth.
Olórí Adérónkẹ́. Ṣẹlá Adérónkẹ́, ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn ayaba. Ẹ̀yin tèmi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ gbogbo àwọn ayaba. Olórí Adérónkẹ́, òun ló máa ń mú gbogbo wọn káàkiri. Ìyá oní àdìrẹ, àdìrẹ ló ń tà. Kábíyèsí ti establish àwọn síbẹ̀. Àwọn nìyá mẹ́tò. Àtàwọn fúnra Àjọkẹ́. Ìyá mẹ́tò ọbẹ̀ yẹn, olórí Adérónkẹ́ ni. Bẹ́ẹ̀ ni, èmi ti kí wọn rí o, àmú bá wọn sọ̀rọ̀ ọjọ́ kọ̀tọ́rọ̀ kan, mo pè wọn. And you know the funniest thing, mi ò rò bó gbọ́ Yorùbá. Òyìnbó ẹ̀gan mo fà mo try kí n rí mú ni. Mo ní, ah, wọ̀ lọ́hùn kó má rò pé you are living in ìlú òyìnbó, you can't speak òyìnbó. Ah, ìyá mẹ́tò nìyẹn. She has always been there when Naomi was there.
Yes.
She will be the one to take you around when you come to Ife. Now, olórí ètè kékeré kejì yẹn, kí ló ń jẹ́? Tẹ́mi àbí kí ló ń jẹ́ náà? Tẹ́mi tí mo ṣe kí ẹ̀ ń gbá èmi, ah, èmi náà lékè. Wọ́n gbé sórí yẹn náà wá. Tẹ́mi, kí ló ń jẹ́ náà? What's her name? Ṣé kí ló orúkọ yẹn náà? Tọ́pẹ́, olórí Tọ́pẹ́, thank you so much, Jimmy. Olórí tèmi Tọ́pẹ́, Elizabeth, gbogbo ṣàwọlé. Bàṣà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àṣeyàwó, àjókòó gbogbo ara ẹ̀ níjọ́ tá à ń ṣèyàwó, ìyàwó ọ̀sìn bí èmi máa ń ṣe party lórí Facebook o, ẹ lọ bèrè wò. Níjọ́ wedding náà ni gbogbo wedding wọn daily bá ṣe ń ṣe party nìyẹn. Bí gbogbo yín ṣe máa bá mi yọ̀ nìyẹn nígbà tá a bá ń jẹ oyè, kí ló yẹ tá a fẹ́ jẹ yẹn náà? Ọba tá a fẹ́ jẹ, kí ló ń jẹ náà? Ọba tí pop sí mi. Ah, oh gosh, a case not good. Kí ló kọ ọba tí pop sí mi fẹ́ jẹ dẹ̀ ń wò? Ah, ẹ lè sọ̀rọ̀ ọba tí pop sí mi fẹ́ jẹ ni ẹ ṣáà mọ̀. Àwùjalẹ̀, thank you, thank you jàre. Níjọ́ tí daddy mi bá fẹ́ jẹ Àwùjalẹ̀, bá ṣe máa ṣe party náà rè. Bẹ́ẹ̀ ṣe ń bú mi yẹn náà, ẹ máa bú mi, àyè bá ṣe party ní ọjọ́ yẹn. I tell you, ẹ lọ fọkàn balẹ̀, a máa ṣe party. Tá a bá ṣe, ẹ bá mi bẹ̀, come and bet with me. Tí ìbá wá ṣe party pẹ̀lú yín, màá fún gbogbo yín ní gúgúrú àti kúlíkúlí. Thank you jàre, Queen Sewa. Bá ṣàṣe party nìyẹn, la mú aṣọ, la mú bàtà, la lọ yá góòlù níjọ́ yẹn. Ọlọ́run ló yọ mí pé góòlù àǹtí ẹni ò há. Àǹtí ẹni ló yá mi ní góòlù. Ẹ má jẹ́ kí gbogbo èèyàn gbọ́, àwọn ló yá mi ní góòlù yìí, kò há ńjọ́ náà lọ́hùn. Mo dá góòlù wọn padà tá fi ṣe party. Góòlù yẹn ni mo fi ṣe ti olórí Tèmítọ́pẹ́, olórí Mariam, olórí Ashi, gbogbo wọn ṣá. Góòlù àǹtí ẹni ò há o, ẹ lọ bèrè o. Èmi ò wá mọ̀ o bóyá èyí tó há, bóyá wọ́n ti rí o. Ẹ jẹ́ èyí tèmi, Ṣé gold tó yá sọ́wọ́ Tẹ́mì, ṣé wọ́n ti rí i? Ẹ bá mi wá ẹjọ́ ara ṣò ṣó ti dá chain àǹtí ẹnì padà? Ṣé wọ́n ti rí? Kọ́ ọ̀bá ti rí, sorry, àǹtí ẹnì, I am so sorry, gold yìí ti há. Ẹ jẹ́ n padà sẹ́kọ̀ọ́ mi, èké mi. My dear people, bí àwọn ìyàwó ṣe di púpọ̀ lọ́dọ̀ Ọọ̀ni nìyẹn. And now people now started talking, why would he do that? Then we got to know that it is from Ilé-Ifẹ̀ ni wọ́n compel kábíyèsí wípé kán fẹ́yàwó púpọ̀. But mo fẹ́ kẹ́ kọ́kọ́ mọ̀ pé kábíyèsí ti ń date gbogbo wọn o, almost all of them o. Allegedly, they said Olórí Ronke was a childhood lover to Kábíyèsí, and so they rekindled their love when Kábíyèsí became the king. All others too. He started dating most of them, and they were coming into the palace, and he gave them chalets to be in. And Olori Naomi got to know all these people. Allegedly. Allegedly ni o. Ó ní ìgbà míì kíní yẹn ń kan Olórí Naomi for years. I don't know. I don't know. Only sometime, one year, Olórí Naomi no see Kábíyèsí.
You no dey see Kabiyesi, yeah.
They live in the same palace. They don't, I don't know. So I don't know. Allege ni o.
It's true.
But all the other ayabas, yeah, all the other ayabas were living there. Olórí Ashley ti bímọ, ó ti lọ́kọ tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó pàdé kábíyèsí o. The first daughter is not for kábíyèsí. Yes, wọ́n ti bímọ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní òmùkọ̀dá ní lóhùn ní Krista àwọn kọ́ lọ́dọ̀ ọmọ yẹn. Wọ́n ti olórí Naomi, olórí Ashley bí wọ́n máa ń kọ epistle bọ̀, máa ṣàlàyé epistle yẹn fún yín. Wọ́n ti bímọ tiwọn, wọ́n ti lọ́kọ tẹ́lẹ̀. So immediately they became wives, recognized wives, and they started living in the palace, coming to the palace. Some of them live abroad. And let me tell you, when we did the wedding, me, I was there telling everybody that one left Kabiyesi, six came in. One served us jollof rice, we got fried rice, amala, egusi, pomo, shaki. Yes. And they all came, educated babes, beautiful queens, and they all came. In fact, njọ́ yẹn lèmi fún gbogbo wọn lóye. Mariam is an accountant. A máa bá wa kó owó, a máa ṣe ìṣọwó nínú palace. Olórí Rónkẹ́, lọ́ọ̀yà, a máa bá wa tó gbogbo sẹ́mọ̀, a máa tójú bọ gbogbo properties tí daddy mi ò ní ní. Fashion guru, beauty queen, Tóbi, ìyẹn máa wá ya fọ́tò pa láàfin ni, ó dẹ̀ fẹ́ yà pa. Ìyẹn náà wá, mo ní, "Ah, good, at least a ní fashion guru kan, a máa bá wa ya gbogbo fọ́tò ààfin." Ìyẹn náà wọlé. Elizabeth ọ̀kàwé àti ẹ̀mọ́ wọ́n gan wọ́n bí PhD, doctor, gbogbo ẹ̀. Mo ní ìyẹn náà tún help condition wa, ọ̀kàwé làwọn náà. Tọ́pẹ́ ọ̀yẹ́ náà lòun lọ Cambridge, gbogbo wọn náà ọ̀kàwé ṣá. Gbogbo àwọn ìyàwó wa ṣá, wọ́n pé lóbìnrin. Ashley, ìmọ̀ṣẹ́ tó ló ń ṣe, but wọ́n ló ní ṣe restaurant ní London. Ìyá tiẹ̀ máa dáná fún wa ní tiẹ̀ mọ̀ta, but she's educated too, faithful faith, every one of them. And I think Ashley too is an accountant. That was it. They now started doing the gossip. I will read Adejoke Adejibutu. I will tell you the truth about that. Somebody said Naomi came to palace to preach the word of God before she prophesied. I will tell you what they said allegedly. Oh, Ashley is a chartered accountant. Yes, I know that. They said she's well read too. And so They now said, you people that you are even shouting, Olori Naomi, Olori Naomi, did you not know how Naomi came into the palace? I said, hey, oh yeah, tell us, how did she come to the palace? Ah. They said Olori Naomi came, oh, and came to preach the word of God. And when she came, by that time, look, let me tell you what I heard happened. When Wuraola left, Kabiyesi allegedly had been promising some ladies that they will become the king. Alleged ni o, popsi, ẹ má gbé mi o. Wọ́n ní kábíyèsí ti promise àwọn kan pé àwọn làwọn ò di ìyàwó. That was when Wura left. They waited and waited and waited. And next thing they saw was Naomi just came one day to preach the word of God. And allegedly they said she told Kabiyesi that God told her that she is the wife.
It's a lie.
Me, I don't know.
It's a lie.
Bejide Oluwatoyin, you said, please, who is Princess Adewamiwa Ogunwusi's mother? Adewamiwa Ogunwusi does not belong to any of those women. Ìyá Adéwámiwá bímọ fún daddy mi. Wọ́n dẹ̀ gbé fún daddy mi nígbà yẹn. So wọ́n ti bí Adéwámiwá kán tó fẹ́ àwọn yẹn. Bẹ́ẹ̀ ni. Mo kàn sáré já yín sí ni. Ọmọ tèmi gangan l'Adéwámiwá. Adéwámiwá is like a daughter to me. So they said she came to do preaching, preaching, and she said, well, God, she's 15 years old, yes. Adewamiwa, wọ́n ti bí, kábíyèsí ti bí, after tó ń bí the other one.
She's not 15. She's 20.
What is not true? Else just what is not true, please? I don't understand. Adewamiwa is my daughter.
How?
Yeah, I know Adewamiwa's mother. Adewamiwa's mother is a sister to me, if you want to know the truth. Yes. So, bí ó ṣe wá ṣẹlẹ̀ gangan, wọ́n ní Olórí Naomi wípé gbogbo àwọn obìnrin tí Ọọ̀ni ti promise, no, she's not, gbogbo àwọn obìnrin tí Ọọ̀ni ti promise, do you understand, that they've been waiting to be crowned as queen. Somebody just came from nowhere and she became the queen. And so they said that was why people like Ashley decided that she was not going to go. Wípé no matter what, ó bá mi níbí ni, ó fi ọ̀nà èrú gba ìbùkún ni, according to them. And because King was already dating them before Naomi came in, it wasn't easy for him to leave them. It wasn't easy for him. They were there already before she came. Maybe because, ṣé, allegedly, what I heard about the king is that he's a very soft-minded king. Wọ́n ní bàbá yẹn ò lè hurt any obìnrin. Tó bá dó ẹ, tó bá sọ pé kábíyèsí ẹ̀jẹ̀ ẹ fẹ́ mi, wọ́n máa fẹ́ ẹ o.
It's a lie.
Ntẹ́mi gbọ́ nìyẹn, allege ni o. Wọ́n ní bó ṣe soft dé, wọ́n ní tó bá ti débẹ̀. Ah, mo rọ́mọ ẹlẹ́lẹ́ yìí o, yéè, mo wá sanwó kànga sí kànga, wọ́n bá fi kànga sí kànga, wọ́n fi kànga sí. Wọ́n ní kábíyèsí, once you do it and you beg kábíyèsí, kábíyèsí, I don't want to go, please, ẹ máa kí àjẹ mi, àwọn èèyàn máa fi mí ṣe yẹ̀yẹ́. Wọ́n ní kábíyèsí máa ní, ok, ìwọ náà dé lórí nìyẹn. Lọ́ra lẹ̀kẹ̀, kò sọ́wọ́, you are now my wife. And remember, ẹ káàbọ̀ sórí ètò, ọba ò kì í kọ ìyàwó. Ọba ò ṣe kí ni, kò kí ń kọ ìyàwó. Oríṣiríṣi story, Junior TV, oríṣiríṣi story ni o. I don't want to talk about the queen because she's gone. A lot of people came with stories Of how Naomi came into the palace, but I don't want to go into that again. Let's talk about those ones that are there now. And so, mo ní bí kábíyèsí ṣe máa ń ṣe nìyẹn tó bá ti bẹ̀ẹ́. In fact, allegedly, as I heard, they said, I mean, I don't know if it is true, that Olori Ashley, that she cried o. I said, "If you don't marry me, I will go and power myself. Oh, no, you promised to marry me. You can't do this to me. Oh, no, I will go and power me. I will promise you lọ́rùn mi. I promise you lọ́rùn mi." Ah, wọ́n ní ẹni táyì. Ó fẹ́ para ẹ̀ sí mi lọ́rùn. Lórí kíni? Wọ́n ní ẹ má dojú tì mí. Má sábà fẹ́ mi. If you don't marry me, I will promise you lọ́rùn ni. Ah, kábíyèsí, ẹ kí ló máa tẹ́, kí ló dé, kí ló dé? Lórí pé ok, ó ti di ìyàwó. Lọ́ra nǹkan ìyàwó, máa ṣe ìyàwó fún wọn náà. Allegedly. Allegedly, ilé olórí náà, olórí Ashley má gbé mi o. Allege ni o. Bí gbogbo wọn ṣàṣe di pé a ṣèyàwó fún wọn nìyẹn, wọn wá wọlé. Like you all know, they have all been looking for the fruit of the womb. Wọ́n wojú Olúwa, but n tó kàn máa ń ya èmi lẹ́nu gbà yẹn, olórí Ashley á wá gbé fọ́tò ìgbà tán bí kábíyèsí, wọ́n wá gbé fọ́tò ìgbà tán bí àwọn náà, wọ́n wá gbé pọ̀. Ẹ mọ babies méjì, wọ́n wá gbé pọ̀ báyìí. Èmi wọ́n pé àbí yẹn náà fi lọ ṣiṣẹ́ ni, àlẹ́jì ni o. Wọ́n wá gbé pọ̀ báyìí. Ashley was married before or had a child, but she had a child before. She has a child, one, I mean, the 6 years old girl, by big girl. That's the child. Tẹ̀bá lóhùn àti Tadéníkáwò nígbà yẹn nínú palace. Mo ti gba picture wọn several times rí. So, my dear people, that was how we were waiting. Kábíyèsí ẹ Ashley bá gbé fọ́tò àwọn àti kábíyèsí, á wá gbé pọ̀, á wá kọ́ epistle, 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 my father, my husband, my kinní kan. Yes, because they said her father was a king too, just like Ronke's father too. So àwọn méjèèjì yẹn, ọmọ ìdílé ọba ni wọ́n ní Ifẹ̀. That's Ashley and Ronke. And so, but tí Ashley bá máa, tí kábíyèsí bá ṣe birthday, Ashley á gbé fọ́tò àwọn méjèèjì. Nígbà tó pé jọ́tọ̀ bí wọn, wọ́n mú okó àti òbò àwọn méjèèjì, wọ́n lẹ̀ pọ̀, wọ́n wá gbé síbẹ̀. Wọ́n ṣàbà wá kọ gbogbo ẹ̀ sí. Anyway, love ni ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni. Ashley, one would have thought pé bóyá first husband di Ashley òun ni kábíyèsí. In fact, ẹ rò pé kábíyèsí wa Ọ̀ọ̀ni ìrìṣà òun ló jàbálẹ̀ Ashley, but Ashley ti bímọ kó tó fẹ́ kábíyèsí. But ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́, I said it now. Did you not see Black Everything? Yes, I will buy myself. You don't marry me, I buy myself. And so wọ́n ṣà ń ṣó gbogbo fọ́tò, wọ́n ṣà máa ka gbogbo ẹ̀, wọ́n máa kọ òyìnbó oríṣiríṣi. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń gòkè, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń ka. Ẹ bá ṣàdé ṣàrà jókòó torí èké yẹn ṣe bẹ̀rẹ̀ ni o. Wọ́n ṣà máa ka. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute àsìkò ọ̀nà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute. Oh God, kìíní tí mi ò mọ̀ ṣe ní tẹ́ bá ti dé, ẹ bá mi mute now. If you are coming in, please, can you mute? Oh gosh. Tẹ́ bá ti dé, ẹ jọ̀ọ́ mute so, because mi ò fẹ́ gbé èèyàn wọlé, kìíní ẹ̀kọ́ ń gbá àwọn èèyàn wọlé ni. Ẹ bá mi mute, please. If you come in, mute, please. Ẹ bá mi mute. Thank you very much. Ẹ ṣé gan. Màá sáré round up kẹ́ lè sọ̀rọ̀. Now, bí wọ́n ṣàṣe di pé gbogbo wọn jọ ń gbé nírẹ̀pọ̀, wọ́n ń wojú Ọlọ́run, kò tí ì sí ìtòbímọ nínú wọn, ó ti yé yín. Ẹ ṣáà ti mọ gbogbo rumour tó wà nílẹ̀ tẹ́lẹ̀. Yes, people said they brought Ashley Adéwàmíwá, Adéwàmírí àbá Adéwàmíwá. They brought her sí padà wá sí palace. Of course, ẹ mọ̀ pọ́kùnrin àtobìnrin máa ń jà, anything ló ṣẹlẹ̀ láàrin ọkọ ìyá Adéwàmíwá àti kábíyèsí. And so she came back with her daughter and kábíyèsí's family and everybody. And tẹ́ bá rí Adéwàmíwá, ẹ̀rọ kábíyèsí pọ̀ ni, àbí? If you don't concur with me, tell me you are concurring with me. If you concur with me, ẹ̀rọ kábíyèsí ṣe kí ni, ó pọ̀ Adéwàmíwá báyìí ni, wọ́n jọra wọn gan. Olórí Tọ́pẹ́ náà ti bímọ. She was happily married. She was married, sorry, she got divorced. I guess she was divorced years before she got married to the king, you understand? Tọ́pẹ́ had her children too. I think it was only and Olórí Rónkẹ́, Ọlọ́run ti káwọn náà, yẹn náà ti bímọ tiẹ̀ tẹ́lẹ̀. Tọ́pẹ́ ti bímọ tiẹ̀, olórí ti kínní ni ò tí bímọ. Tóbi, I think Tóbi no kò tí bímọ. Tọ́pẹ́ náà ò lè tí bímọ. So àwọn méjì yẹn ló dàbí wọn ti. Mariam náà ò tí bímọ rí. For people that you have been saying Mariam should go back to her husband, that Mariam never had any child. Olórí Mariam tẹ́ ẹ rí yẹn, ó kò dàbí àgbàlagbà ni, look ẹ̀ ni. She is not, her age is not up to her niece age, okay? For every one of you, mo bẹ̀ yín ni. Olórí Mariam kò bímọ rí, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, ẹ ó wá bá wa dúpẹ́. Hey! Láìpẹ́ láì jìnnà, ẹ ó wá bá wa dúpẹ́. So kò bímọ rí, kò yé yín. Ọmọ tó máa bí, kábíyèsí wa Ọ̀ọ̀ni ló máa bí fún láìpẹ́ láì jìnnà. So they all came and people were like, "Okay, at least ẹ̀yin tẹ́ dé yìí, ẹ ṣáà fún kábíyèsí lọ́mọ." And that was why people were like, "Ah, kò jẹ́ kí kábíyèsí lọ fẹ́ àwọn tí àwọn adélébọ̀, àwọn ó jẹ́ kó wá àwọn tó lè bímọ fún wọn and all that." But thank God they started having children. They said, "Crystal, what about the alleged wife in America that also have a daughter for him? Or is that the Adewamiwa's mom is not from America?" No, she's not from America. There's another lady tó wà nínú palace tó bímọ. Ẹ rí ọmọ kan tó ní gbé jáde, obìnrin tó ló jọ àwọn bí ìmú yẹn, ó jọ màmá wọn. Another lady níbẹ̀ ni nínú palace. That's why I said loads of women are living in the palace tí wọn ò tiẹ̀ jáde as ìyàwó. Ìyẹn bímọ, ó bọ́kùnrin, ó bóbìnrin fún kábíyèsí, wọ́n dẹ̀ ń gbé palace. That's why when people say, kí ló kọ Tadéníkáwò nìkan lọkùnrin, no, another ọkùnrin wà ń bẹ̀. Ṣó ti yé yín? Before kí the king in the making, kí ló kọ Ashley ti gbé ọmọ kan dé tó ní òun ni king in the making, but that's not it anyway. Let's go on. So a lot of women are there. I am telling you that they are all his wives. They are there. Believe me. If you don't believe me, argue with your computer. So, my dear people, they started and they've been doing very well. And then we got to know that Ashley went, she had her own child. Thank God. Ó bímọ ọkùnrin làǹtìlanti. Tóbi òun náà lọ, ó bí ìbejì. So at least we know that the king is very productive. Wọ́n good gan. Wọ́n dẹ̀ bímọ. Do you understand? Yes, natural products. I talked about Olori Bombata, Buki Bombata, still legally married to Buki Bombata as we speak. Unless about ti lọ ṣe divorce kìíní wọn, but that's the legal wife, Tony. So, my dear people, what does she don gbé nìyẹn? There is something I want us to talk about tonight. That's why I'm talking about it. And it's just the conduct of these Oloris. Do you understand? Since all of them became the wives now, tó jọ ń gbé nísìn, mo rí àwọn ìwà kan tó yẹ pé irú Adéjọkẹ́ Ajíṣebútú yìí, please, I think you're close to Olori Ashley. And if you're very, very, if you want to be truthful, you know that I love Ashley. I love Ashley because I felt she, ọkùnrin ò lè parọ́ fún mi pé òun máa fẹ́ mi kó tọ́jú mi pamọ́, kó gbẹ́lò mi wá, kó fẹ́ lẹ́yìn mi. Èmi náà fẹ́ jáde pé èmi náà fẹ́ fẹ́ ọkọ by all means. So Ashley wanted to be known as a wife instead of being a side chick. Mo sọ wípé kan lóyìnbó aké bá mi pé kọ́ pé kọ́ announce òun náà. So some of them, some are comfortable where they have been placed. Some of them are so comfortable that you take care of me, okay, and your ayaba, they call them ayaba, ìyàwó ni wọ́n, ẹgbà bẹ́ẹ̀. They are comfortable. They don't want to be out there as a ceremonial wife. Do you understand? So most of them are there and they are comfortable like that. Do you understand? But she felt that, no, I want to be crowned a queen. And so she was lucky to have been picked because wọ́n tó di wọ́n tó wọ́n lè tó síbẹ̀. So she was picked to be one of the queens. And so bóun ṣe di ìyàwó nìyẹn pẹ̀lú àwọn tó kù. Ṣé wàá rí nǹkan kan tí mo kàn fẹ́ mọ̀? For everyone that you are close to these queens, two of them especially, Queen Ashley and Queen Tope. Guys, I don't know if you watched everything that happened during this 10th year coronation. It was so obvious that the two of you in that palace, you're making your, I mean, hey, you're not conducting yourselves well like queens that I used to know. Do you understand? I used to love you, Ashley, because mo believe pé you wanted it and you got it. But bẹ́ẹ̀ ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láàfin yẹn, ẹ̀ ń ṣe yàmàyàmà, ẹ̀ ń ṣe bí ẹni tí ẹ̀ kàwé. Especially the two of you. If you all want to know the truth, ẹni tó close mọ́ kábíyèsí jù, òun ni Olórí Rónkẹ́. Olórí Rónkẹ́, you could see even this particular party. Ó jókòó bẹ́ẹ̀ kàn wo gbogbo wọn níbi ìgbà tẹ́ pé kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe yàmàyàmà. Olórí Rónkẹ́ gan, you will see that kábíyèsí was trying to even bring her close. Every opportunity tí kábíyèsí bá ní, ó máa fẹ́ sáré mú Olórí Rónkẹ́ mọ́ra. It got to a point that you could see now that she was not happy. There was one time tí Ìyá Ìbejì, that's Toby, came and Toby was just like, "Kí ló ń ṣẹlẹ̀?" Toby tó tún jẹ́ ọmọ kékeré láàrin gbogbo yín. Toby is the youngest among all of you. Adélébọ̀ nìwọ Tọ́pẹ́, Adélébọ̀ nìwọ Ashley.
You don't know when they will come.
Both of you were married before you got married to the king. So you had your issue with your former husband and you left and you got married to the king. Good. But bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ̀ ń ṣe bí gbàtẹ́ pé ẹbí ọmọ tí ó rojú ọ̀rọ̀ lárí. Tọ́ba lẹ́ni tí kábíyèsí love jù, Olórí Rónkẹ́ ni, ó yẹ lọ kú.
Na true.
You both of you, you were just too tacky. She was not happy at all. Ó kàn ń wò báyìí ní pé kí ló ń ṣẹlẹ̀. There was one video that was going viral and it was hidden. When Mariam was in the palace, there was one day they were having one party. Bí wọ́n Ashley ṣe lọ jókòó sí seat ẹ̀ nìyẹn. She came in. Tẹ́ bá lọ wò ó, màá rí post picture video yẹn lẹ́nìí. Ó láti máa nawọ́ sí kábíyèsí pé kí ló ṣì tó ń ṣẹlẹ̀ yìí gan? Kí leléyìí now? Do you understand? So, ẹ̀yin méjèèjì bẹ́ ṣe ṣe ní this particular party, I don't know what was going on and what you were trying to achieve for that party. But your conduct was bad. Olórí Tèmítọ́pẹ́, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó dàgbẹ́ oge kan tiẹ̀ wá ta léwọ̀. I saw ìyọkọ̀ náà, kábíyèsí was the last party he had, his birthday. He had to push you away lójú gbogbo èèyàn. Olóńjó, ó ń ṣe báyìí, ó ń ṣe báyìí bí ọmọ aláta. Kí ló dé? Ah, wọn ò bùtù báyìí pé lórí mo ń bá sọ̀rọ̀, ẹ má bínú mọ́ sí. Adéjọkẹ́ Adétúbú, I do not condone this. Please, can you delete that? Gbà pé mò ń kí ló fẹ́ fa gbogbo? Please just get out, get out of my, I'm not for that rubbish.
Please, mi ráyè gbẹ̀dìyẹ sí adẹ̀tún sọ̀rọ̀ fún ẹ látẹ̀kọ̀. Kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Mo mọ̀ ẹ́ rí ni. Do you get me? Ẹ kò ń ṣe bí ìgbà tẹ́ pé ẹ ṣe you, no, not you. Temitope, they said she studied somewhere in Cambridge. That's a big school. That's a big university. But lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ kò ń ṣe bó ṣe wù yín. Àkílódé? Ó ti pọ̀ jù náà. Ẹ take it easy. Olórí Mariam is coming back. She's coming back with the good news. Nobody can displace her. Please get that right into your skulls. Olórí Mariam is coming back with good news very, very soon. Ẹ lọ jókòó, ẹ take it easy. Ìwọ Ashley tó ń kọ epistle pé ọmọ ẹni next ọba àbí the crown prince or whatever. Yóò dẹ̀ ní sùúrù, ó fẹ́ padà dì ní kó tó kú ni. Ah, crown prince báwo? Take it easy. You did birthday cake. O tún gbé fọ́tò kábíyèsí, o tún ti gbé síbẹ̀. Kábíyèsí gbà tó wà ní 1 year old. Ah. I mean, it's too much. Because of the fact that you have seen that Mariam is not there, you are doing as if the place is now yours. Look, let's go back to ìṣẹ̀ṣe. Ẹ máa fúnra yín ní ọ̀wọ̀. As queens, please conduct yourselves when you are out there.
Ah, my first time to see Ajoke.
When Naomi was, let's start from when Wura was there. Did you ever see Wura kó máa ṣe yamayama? Ẹ kì í ní pé queen ni Wura ni. Queen every aspect. Ìmúra ẹ̀, ìdúró ẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀, queen. Naomi tó jẹ́ ọmọ kékeré, when she was there, she was a queen. All the qualities of a queen was what she portrayed.
Yes. Hey, Àjọkẹ́.
Ẹ̀yin ń ṣe bí ìgbà tẹ́ pé two of you, ẹ wọ́n ní ẹ lọ wo ti birthday tó ṣe tó lọ ṣe ní last 2 weeks àbí 3 weeks yẹn. Ó ló ń jó, ó ń ṣe báyìí sí kábíyèsí, ó ń ṣe báyìí. Kí ló dé? It shows that ẹ kì í rí attention kábíyèsí, bóyá attention yẹn ìtàlẹ̀ tí ń rí. That's what it means. Because if you're really getting the attention you need from your man, you don't have to come out and start doing chewing. Ẹ take it easy, ẹ ṣe bí àgbèrò. Ẹ má bínú, mi ò dẹ̀ gbọ́dọ̀ bá bú queens. Look at the way ẹ lọ kọ́ bó ṣe, bóyá ká padà sí ìṣẹ̀ṣe.
Man.
Báwọn queens ṣe máa ń bó ṣe máa ń múra, bó ṣe máa ń wùwà.
My first time. Àjọkẹ́.
Ẹ máa kọ́kọ́ kọ́ gbogbo yẹn náà.
Now you are talking well.
You understand? Ẹ kọ́kọ́ lọ kọ́ gbogbo ẹ̀ náà. Ẹ̀yin méjèèjì yìí kẹrin, ẹ ti lọ lé ọkọ kan rí, kò ní pẹ̀sẹ̀ àtẹ̀jẹ́ pé yẹn ló jábàálẹ̀ yín. Kí ló dé? Ashley níjọ́ yẹn ló ṣe báyìí, ló lóun òun náà ti ń ṣe deliverance. Nǹkan tí Naomi ń ṣe tẹ́lẹ̀, wọ́n náà ṣe deliverance. Níjọ́ òun tó máa tún ṣe deliverance nínú àwọn awo ni. Naomi ṣe deliverance, ìwọ náà tún dé lọ lóun ṣe deliverance. Kí ló dé? Ah, ẹ máa take it easy. Ẹ ń ṣe bí àgbèrò, ẹ má bínú ẹ̀yin mọ́mì mi méjèèjì. Ẹ bẹ bí èbàrà yín, ẹ ṣe bí orí. Ẹ jẹ́ ká àwa bí ṣe jẹ́ àgbàlagbà tí mo tó bí ẹ lọ́mọ yìí, mo lè bí ẹ lọ́mọ. Màá kúnlẹ̀ fún ẹ tí bá débẹ̀ because iye ọba ni. Bọ̀bọ̀ ṣe ń ṣe yìí, mo lè rí ẹ kí wọ́n kì í sọ pé wà ní.
Naomi Awurola is the best.
Kò dáa o, ẹ má ṣe bẹ́yẹn. Ìwọ o tún ṣe bá.
Naomi Awurola.
O tún Ashley, o tún gbà yín, o tún ṣe deliverance awo.
I no know Wurola before.
Ẹ tún ṣe deliverance awo. Ẹ jẹ́ fáwọn èèyàn tèmi. Ẹ̀yin tèmi, ẹ yẹ clap for myself torí àwọn èèyàn fẹ́ gòkè. Mi ì dẹ̀ ní question. Oya, one by one, do you have anything to say about this?
You try. You try.
People are saying I should bring them up. Please, can you speak now?
You try.
Prince.
Ajoke, you try for this one.
Prince ló bọ́ àwọn ọlọ́wà lókè, ẹ ká bẹ̀rẹ̀ látòkè.
You try well, well.
Prince, ẹ káàbọ̀ sir.
Yes, ẹ káàárọ̀ mà.
Yes sir, ṣé wà okay sir.
Talk loud, man.
Yes, Pátá ló right because I'm from Ife. Coronation Ọ̀ọ̀ni jọ ẹ̀ mo wà ń bẹ̀. Ẹni tẹ́ sọ ń gbà ẹ tó jẹ́ first wife Ọọ̀ni, àwọn náà wá. Zainab tó jẹ́ ìyàwó Ọọ̀ni ló wà lẹ́gbẹ̀ẹ́ Ọọ̀ni nígbà yẹn. After coronation ni woman yẹn padà lọ.
Buki, that's Buki. God bless you. Ẹ jẹ́ ìpa àtẹ́wọ́ fún yín. Buki Bombata.
Secondly, Adérónkẹ́, olórí Nígbà yẹn, àwọn náà á kọ́ program photography o, cultural dance o, gbogbo àwọn fídíò something jọ ẹ̀ orí Adérónkẹ́, àwọn náà kọ́ program yẹn jọ ẹ̀. Wọ́n wà ní palace from day one.
100. Oh, God bless ẹ, jẹ́ ń já yín látẹ̀wọ́.
Adémilúyì, ọmọ Adémilúyì ní Adérónkẹ́, ọmọ ọba ni wọ́n. Ifẹ̀. Adémilúyì, close friend Ọọ̀ni ni. Even gan time tí Ọọ̀ni dé sí Ifẹ̀ ńgbà yẹn, wọ́n jọ dé sí ilé Ọọ̀ni nífẹ̀ẹ́ ni ní Parakin. Time tí wọ́n fẹ́ Naomi, ibẹ̀ ni olórí Rónkẹ́ ń gbégbà yẹn. Tó ń fẹ́ Naomi àti Zainab, ibẹ̀ náà gbégbà yẹn. Tí issue ti Naomi, normally ó wá sí palace ni láti wá preach fún wọn ni.
Na lie.
Ọọ̀ni gan máa ń lọ sí ọ̀dọ̀ wọn ní Àkúrẹ́.
Na lie. E no come palace come preach.
Tí wọ́n time Ọọ̀ni ò tí fẹ́ Láti lọ bá wọn ṣe
Too dey lie. Na Ooni of Ife say e come there come do, e go visit Kabiyesi, give am Bible. E come give am gift because e wan go preach for Ile-Ife. Man no dey lie.
Làmọ́ dáadáa, olórí Adérónkẹ́ gan ní olórí, but á fi yẹ òun ṣe bí olórí. Ọọ̀ni ṣe coronation, olóhùn usher gómìnà pín.
Ushers ni wọ́n.
Kí ni iṣẹ́ títí as olórí? Ó yẹ kó jókòó sípò ọ̀wọ́ ni. Time Naomi ò ṣe bálabàlà báyìí rárá.
Ah.
Sálámì ò ṣe bálabàlà báyìí rárá rárá. At least ipò ọ̀wọ́ nípò ọba, ipò náà lè ipò olórí. Respect máa fún ọba náà máa fún lórí. But actually, o ò fẹ́ ṣe bẹ́ẹ̀ rárá kọ́ pé wọ́n ṣe ń sọ̀rọ̀ sí, wọ́n máa ta sí Ọọ̀ni náà. Tó lè kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tèmi ò jù ẹ lọ, mú kí everybody.
Ẹ ṣé gan ni sir, God bless you. Ẹ ṣé sir, màá gbé yín bọ́lẹ̀ kẹ́lẹ́ mi lè dìbò. Thank you, sir. Aunty Jumi, ṣẹ́yìn ni next. Aunty Jumi, wọ́n ti ready. Next person, hack hack. Next person. Yes ma, Aunty Jumi, ẹ kalẹ́ ma. Aunty Àṣàbí, ẹ kalẹ́ o. Aunty Jumi, yẹ sọ̀rọ̀.
Tí wàá bí ni ṣé kọ́ sọ̀rọ̀ before mi, mo fẹ́ fún àti respect wọn.
Ok, Aunty Àṣàbí, ṣe fẹ́ sáré sọ̀rọ̀? Yeah.
Ẹ jẹ́ ká àti sọ̀rọ̀.
Ẹ gbé mi sókè, ẹ gbé.
Ẹ ti wà lókè, ṣe báyìí lẹ ń sọ̀rọ̀ yìí.
Hello. Somebody dey greet me. Sorry guys, I can't
Ẹ má bínú o.
I can't see you guys.
Gbogbo ilé ẹ kú.
Ẹ kalẹ́ mà o.
Hello.
Okay, oh my God. Àwọn ọlọ́wọ́n àbùyí kú yìí o, lágbára Ọlọ́run àbùyí kú yìí o. Ah, ṣe rí nǹkan tí èmi rí kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí bọ̀dá tán bọ́ sílẹ̀ sí ibi tán ti sọ̀rọ̀ yẹn.
That name look familiar.
Ṣe rí Tèmítọ́pẹ́ yẹn àti Ashley yẹn, ìsà wọ́n dójú tì yàn. Wọ́n dẹ̀ dójú ti palace yẹn. Láti ìgbà tẹ bá rántí ìgbà birthday Ọ̀ọ̀ni náà, Tọ́pẹ́ yẹn àti Ashley yìí náà lọ bá obìnrin kan, mi mọ̀ bóyá olórí ọba kan nìyẹn náà, tọ́jọ́ ń báyàn kan jà nínú palace ibẹ̀, ìjà gidi tọ́ la kíní mọ́ yẹn, tọ́ lọ́ ṣe yẹn léṣe, tọ́jú àwọn méjèèjì yìí náà wà bẹ́ẹ̀ lọ́ involve
Ọba obìnrin.
That's bóyá gbà tó ṣe birthday nǹkan tó ṣe recently before this one o. Tó ń sọ tó ní tọ́pẹ́ yẹn tiẹ̀ dìde ní nínú fídíò kan tí mo rí, tó ní kọ́ lé onítọ̀hún yẹn ní tẹ́tí náà tẹ́tí ṣe léṣe already. Ó ní kọ́ wọ jáde láàfin, kọ́ wọ. Ah, no, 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 it's just a pity, and I was told pé this Tọ́pẹ́ has a PhD. Ah, èmi ò mọ, they lack right, and she was legally married even as at the time, like you said, bóyá kù some months kó ṣèyàwó gan ló ṣẹ̀ṣẹ̀ divorce, nítorí mo rántí pé ọkọ ẹ̀yẹn jáde ń gbà yẹn, ọkọ ẹ̀yẹn jáde, ó sọ̀rọ̀.
Èmi gan ṣe fídíò yẹn, mo ṣe, mo I have all the, tẹ bá lọ sórí kìíní mi gbà yẹn.
Ọkọ ẹ̀yẹn sọ̀rọ̀ báwo tí wà legally divorce nǹkan pé yeah, but Ashley, right, so far so good. I know about Ashley, ó ti ń date kábíyèsí láti England, even kó tó lọ bí ọmọ ẹyọ kan tó bí yẹn. Just because that kábíyèsí so, ah no, Ọlọ́run kan sọ yìí pé Ó máa do níyàwó rẹpẹtẹ, kò ń ṣe ẹni tó fẹ́ níyàwó.
I'm telling you, ó ti soft jù, máa yẹn ti soft jù.
Nítorí wọ́n ti sọ fún láti ilẹ̀ nígbà tó máa fẹ́, tó máa joyè, òun náà sọ nígbà tó di pé gbogbo ẹ̀ dàrú, tó bẹ̀rẹ̀ sí fẹ́ gbogbo wọn púpọ̀ yìí, wípé ifá tó dá fóun nìyẹn, pé orí méje lòun lọ. But èèyàn kan tó di institution of marriage seriously gan ni pé ìyàwó kan ọ̀bùṣẹ́mọ̀ Bible institution of marriage ó ò dẹ̀ gan. So òun ló ṣe kọ́kọ́ ní kò mú try ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Yes, wọ́n nígbà tó máa dífẹ̀ tó máa jọba, wọ́n ti sọ fún pé méje lólórí.
Ó máa kanlẹ̀kùn méje.
Kó máa kọlẹ̀kùn méje, ó lè wọ́n pẹ̀lú Fẹ́mi wá fi ṣe fíìmù.
Honestly.
Ẹ, kó máa kọlẹ̀kùn méje yẹn, but kò gbọ́, ó fẹ́ try. So kí Ashley tó lọ bí ọmọ tó bí, wọ́n ti ń date ní England wá ń bẹ̀ yẹn. Not in, yeah, not in date. Even ọmọdé ọlá yẹn, first born kábíyèsí, òun àti yẹn gan close gbà yẹn, because ìyẹn máa ń wà lọ́dẹ̀ nígbà tó di pé Búkì ọmọ ìlú mi bó ṣe ń treat ọmọ yẹn ń gbà yẹn, nígbà tọmọ yẹn kọjá sọ́dọ̀ wọn lọ́dọ̀, it was not too good. So Ashley ti believe wípé òun àti Búkì máa yàrá wọn legally, òun máa lè bọ́ síbẹ̀ kó tó di pé ó wá ṣe kíní. But Ronke has been his girlfriend láti kékeré.
Kékeré.
Wọ́n ti jọ wà kó tó tún rí concern, but tó bá ní èèyàn á àwọn Ronke ṣá á, ó máa ṣe o. I love that woman so much.
Ẹ ní bó ṣe ń ṣe ni ó kàn rá wò wọ́n báyìí ni.
Ó respect ara ẹ̀, ó fi.
Aṣíwájú Ṣógúnlẹ̀.
Pé Ashley yẹn náà wọ́n fi sí mi. Ronke respect ààrẹ Adérónkẹ́ bí olórúkọ mi, kò fẹ́ wàhálà, kò ṣe kínní ẹ̀ ti rí lára ẹ̀. Òun dẹ̀ ló kọ́kọ́ wà ní palace náà kí bọ̀dá yẹn, bí bọ̀dá yẹn ṣe sọ láti day one. Kó tó di pé wàá ṣì gan ṣẹ̀ṣẹ̀ sọ pé òun máa máa bọ̀ láti UK, òun máa wá jókòó, ìwọ tiẹ̀ wá jókòó. So ó kàn yà mí lẹ́nu wípé irú àwọn méjì yẹn máa wá bọ́ sí, ó máa jẹ́rú wọn náà máa wà láàfin yẹn. As you say, I don't see on earth níbi tí olórí ọba Ọọ̀ni of Ifẹ̀, olórí Ọ̀nìrìṣà máa lọ máa usher Àwọn dignitaries wọn, àwọn gómìnà kọ̀ọ̀kan tó máa ṣé first lady kọ́ lè dìde kó lọ mú ọba kọ́ máa ṣe nǹkan ní state kan, even kọ́ ni máa bọ̀, ṣé first lady kọ́ máa dìde, ó máa lóun fẹ́ lọ mú Ọ̀ọ̀ni wá sórí ayé?
àwọn èèyàn wọlé. Mo ga o.
Ṣó possible?
At all.
Nítorí wọ́n kàn àwọn méjèèjì dojú ti throne yẹn lọ́jọ́ yẹn, ara wọn dẹ̀ lọ dojú tì, because gbogbo àwọn tẹlẹ́rọ̀ ṣàgbọ́n tó bá dé àárín wọn, wọ́n máa máa fi yín ṣe yẹ̀yẹ́ ni, wọ́n máa máa sọ ni, wọ́n máa máa fi yín ṣe yẹ̀yẹ́. So nítorí pé ẹ̀ka gbogbo ẹ̀ náà kù náà lẹ́ ẹ ṣàfẹ́ ṣe show of shame, ó dẹ̀ di show of shame. Mo tiẹ̀ ń wo Ashley yẹn pé mi ò mẹ́ni tó bá wé gèlè yẹn, bóyá wọ́n lọ jí ìyá Ọ̀ṣun Àdùnní olóríṣà.
Sọmọ pé tí ń ṣòrìṣà náà mo kò yọ.
Ẹ ló ṣe wẹ́rù gèlè bẹ́ẹ̀, òun ṣe sọ pé bóyá lọ jí ìyá Ọ̀ṣun Àdùnní olóríṣà yẹn, wọ́n lọ jí nínú sàárè kó wá bá wí, because mo kàn ń wo gèlè tó wípé ṣé lady yìí ń ṣe èrè ní, báwo ló ṣe máa wá?
Ah, odidi odidi ayabalẹ̀ ń bú yẹn o. Ah.
Wọ́n lọ jókòó jáde, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, wọ́n ti wọ́ra wọ́n lé àwọn tá a mọ̀ láyé ọba làwọn Adéròǹkẹ́ yẹn, àwọn ayọba, àwọn Mariam, ẹ wo Mariam.
Ah, ẹ jọ.
Ah, ọmọ kékeré dẹ̀ ní lẹ́yìn yẹn, bọ́tẹ́ wo bó ṣe máa ṣe rẹ̀.
Ṣe bí àgbàlagbà.
Ọlọ́run gbé sípò àgbà, ó dẹ̀ ó dìpò àgbà yẹn, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Ẹ wo Adéròǹkẹ́, ẹ wo yìí tó bí ìbejì yẹn kan náà.
Ẹ ọmọ kékeré.
Yọra yọra ẹ̀ láàrin.
Ọba obìnrin.
A máa sọ̀rọ̀ ẹ̀, a máa ṣe wàhálà. Ẹ wo bí yẹn náà ṣe máa ṣe rẹ̀. Àbàtà àwọn méjì yìí náà ni. Ẹ wá wo, ṣé Elizabeth ló ń jẹ́? I love that lady so much.
Tọ́pẹ́.
Tọ́pẹ́ òṣìwò.
No, Tọ́pẹ́ kan, Elizabeth, kí ló ń jẹ́ náà? Mo ti gbàgbé orúkọ ẹ̀.
Elizabeth.
Ọpẹ́, Ọpẹ́, Ọpẹ́ Olúwa, Ọpẹ́.
Ọpẹ́ Olúwa. Ah, I love that lady. I love her so much. Òun náà máa gbọ́, kò sẹ́ni tó mú ipò Adérónkẹ́ nu gbogbo wọn. Kò sí ẹni tó mú ipò Adérónkẹ́. So Ọlọ́run máa ṣe àánú gbogbo wọn. But Naomi ní ó fa tiẹ̀, so ìyẹn ò tiẹ̀, that one has been bygone. Nǹkan tó wà ní Ọlọ́run á bá wù. But Naomi ò sí bẹ́ẹ̀ lélẹ́yìí o. Naomi was not there o.
No.
It was not there, and it wasn't the palace Ifẹ̀ yẹn ló gbé ọmọ yẹn wá ń gbà yẹn o.
No, àwọn sọ pé wà òun ti lọ, Naomi ti lọ. Kábíyèsí ló kàn máa ń rojọ́ lójoojúmọ́. Ẹ jọ, ẹ bá jẹ́ kí sáré kókè kábíyèsí wa, ẹ pẹ́ lórí oyè sà. Kí ló tẹ máa ń rántí breakfast tó fún yín yẹn? Ó máa ń funny every time ẹ máa sọ.
Ọ̀nà máa mẹ́kún àsùn dá wà.
Ìjàre ẹ̀wọ́n ní kí wọ́n máa sọ̀rọ̀ lójoojúmọ́, wọ́n dẹ̀ máa sọ ẹ̀ ìgbà kan olórí yẹn ń fà wọ́n lẹ̀ olórí.
Náà ní rántí ti Emmanuela.
Ọlọ́mọ jẹ́ Àyìndé Àyìndé abáyọ̀ kú gbogbo ẹjọ́ ọlọ́dọ̀ọ̀dọ̀ yẹn.
Fagídí gbé ni, daddy ẹ̀ kàn fagídí gbé ni, àwọn náà rántí. Àwọn náà rántí náà, àwọn kàn fagídí gbé ni náà.
Àyìndé ṣáà, daddy tó bá da Àwùjalẹ̀ sí, a máa sọ pé ẹ ẹ Emmanuel lọ, ó kẹ́rù lọ, wọ́n máa sunkún yẹn lójoojúmọ́. Irọ́ o, daddy mi ò ní ṣe yẹn.
Wọ́n tún gbé àwọn ìyàwó, wọ́n tún gbé àwọn ìyàwó. A lè sọ, ọba lè gba ìyàwó ọba, wọ́n lè gbá Ashley kí yẹn náà kó dolórí.
No, daddy mi ò lè tolerate Ashley láíláí, ọlọ́mọ jẹ.
Irú àwọn tó yẹ daddy ẹ̀.
Láyé ẹ níbo ló fẹ́ dé?
Àwọn tó bá máa ṣe competition, irú àwọn tó yẹ daddy ẹ̀ nìyẹn, wọ́n máa ṣe competition. So irú Rónkẹ́ yẹn kò kọ́ pẹ̀lú competition, irú Mariam.
Ọba obìnrin.
Elizabeth, kí ló kọ́ wọn kan? Wọ́n stand out ní.
Amen.
Tẹ bá ní message láti pass sí wọn, ẹni kí Tọ́pẹ́ àti Ashley kan lọ rebrand ara wọn. Ẹ jẹ́ sọ fún Ashley pé tó bá máa wé gèlè, instead kó máa wé turban àbí kó máa wé ọ̀já táwọn olóríṣà yẹn máa ń wé gèlè yẹn.
Ọ̀já ló máa ń wè. Ọmọbìnrin ẹ̀yin náà bọ̀rọ̀ lókè.
It's just out of it o, but Ọlọ́run á fún gbogbo wa ṣe, Ọlọ́run á tọ́jú gbogbo àwọn ọmọ wa.
Àmín o, Jésù.
Kábíyèsí àtúbọ̀ dàgbà, wọn á dùn.
Peace of mind, thank you, ma.
Ọlọ́run wọn á ṣe 50 years.
Àmín o, àṣẹ, àṣẹ.
Ọlọ́run á dẹ̀ bá wa mú olórí Yèyélúwà wa, Ọlọ́run á bá wa mú ọdẹ láyà.
Àmín o, ẹ bá mi pàtẹ́wọ́ o. Yèyé Lúwà ní Mariam.
Láti náà máa gbé.
Lórúkọ Jésù, ọkùnrin kan, obìnrin kan, àbọ́kùnrin méjì.
Àmín, àmín, àmín.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Yàrá àmín, Mariam, mo bẹ́ẹ̀ ṣàdúrà ẹ̀ o.
Àmín o.
So ẹ máa bẹ́tò lọ, Ọlọ́run á wà pẹ̀lú.
Thank you so much.
Aṣọdún ayọ̀.
Àmín, ẹ ṣé gan sis mi, ẹ ṣé, ẹ ṣé mà, ẹ ṣé. All right, next person, ẹ jẹ́ nígbà tí bọ́lẹ̀ lára àyà lè wà. Next person, ó yá, a fẹ́ ṣe pápá pápá, ó yá, next person. Ẹ sọ̀rọ̀, Àǹtí Júmi, ṣe fẹ́ sọ̀rọ̀ sí i? Hack àbí ta ló máa sọ̀rọ̀? Tẹ́ ẹ bá sọ̀rọ̀, máa gbé yín sílẹ̀ o.
Nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé ọjọ́ yẹn, inú mi dùn pé everybody ló rí gbogbo bí Ashley and Tèmítọ́pẹ́ is not like that before. I don't know bó ṣe wá ṣe lọ́jọ́ yẹn, because if èmi àti ọ̀rẹ́ mi kan á ní, ah, ìgbà ó ní Tèmítọ́pẹ́ wá.
Ọmọ obìnrin ṣẹwà òkè mà ẹyọ tẹ́yẹ tí woman bá ti sọ̀rọ̀ tán.
Kí gbogbo ilé o.
Ẹ òkè, ẹ kọ́ sáré sọ̀rọ̀ tán sẹ́yìn, ẹ bá gbẹnu sókè, ẹ jọ mà. Ó yá, ó yá, ìyá àbèjì àbí ṣé ìyá àbèjì ló sọ̀rọ̀ lọ́wọ́?
Mo yá notice pé everybody ti wá ń sọ the same thing nípa ẹ̀.
Abilẹ̀yìn.
There is another day, no, ó ní party kan tí wọ́n ṣe nínú palace. Àwọn méjèèjì ṣẹ́gun pé wọ́n ń jà fún seat.
Irọ́.
So glaring.
Ẹ́.
Yes, wọ́n ń jà fún anybody tó bá rántí scene yẹn, it's like bí pé wọ́n ṣọ́ra wọn.
Ṣé Ashley àti Tọ́pẹ́?
Tọ́pẹ́ àti Ashley. Wípé àwọn méjì ṣọ́ra wọn pé àwọn fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí. Bí kábíyèsí ṣe wá pé olórí Rónkẹ́ nìyẹn, kábíyèsí kankan ló pe olórí Rónkẹ́ fúnra rẹ̀. Ah, wọ́n wò pé ṣèbó ní kálukú ti mọ àyè But mo notice pé torí pé
Ipò ẹ̀. Mariam ò sí around.
Olórí Mariam tí ò sí lára dùn torí pé olórí Mariam wà lára, kò ní tún rí bó ṣe rí yẹn, because I don't know bóyá ìyẹn mọ bó ṣe máa ń mọ bó ṣe máa ń ṣe tó bá ti di pé party, wọ́n fẹ́ ṣe party bẹ́ẹ̀ yẹn. Because ọjọ́ yẹn mo wá wò pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Báwo ló ṣe ń jà fún Eléyìí fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, tó fẹ́ jókòó sábẹ́rẹ́ tó di ẹsẹ̀ ní pé àlejò ẹ lè mọ̀ pé tí kábíyèsí bá ní àwọn àlejò bẹ́ẹ̀ yẹn, kò fẹ́ kí olórí kọ́kọ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ o.
Seat.
And another person náà tó tún tí mo tún rí tí mo láì bó ṣe behave ní Olúborí. Tó bá tẹ̀ fẹ́ fún kábíyèsí ní owó, wọ́n máa ṣe kí ní wọ́n á yọ owó, wọ́n máa fún kábíyèsí, wọ́n máa fi sórí table, wọ́n máa fọwọ́n gbogbo nǹkan.
Àwọn pé fáwọn ìyàwó bí gbàtẹ́ pé ìwọ gbà, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ one, ọmọ two, bí àwọn alágbe.
It's not good. There's a lot of things that we need to people, àwọn èèyàn ń wò, they need to call out because àwọn ah, Ìgbà wo ni wọ́n máa fún àwọn ọmọ olórí ló bí ìgbà tó ń fún àwọn ọmọ kéékèèké ní sweet? Tó bá tẹ̀lé, tó bá yẹ pé wọ́n ń jó, ò lè náwó fún wọn lójú àgbègbè kò pé wọ́n kọ̀ jókòó ni, kò pé wọ́n tọrọ owó àbí everything gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo lè wá wò pé àwọn méjì náà ni mo notice pé ó ti rí wọn bẹ́ẹ̀ torí Ó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú olórí Mariam, kò lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú olórí
Boss fund. Láyé Mariam lọ́hùn lọ́hùn.
Jẹ́ tiẹ̀ mọ́ wá rẹ̀. Even mi ìtẹ̀ kọ́kọ́ mọ̀ pé olórí Elizabeth wà ní
Ibẹ̀ ń jọ yẹn.
Olórí Elizabeth gbé, the only thing tí mo kọ́ ní, ah, mo kọ́ Ah, so this lady was even there because ẹ lè mọ̀, because bó ṣe compose rẹ̀, even tóbi tó tẹ̀ kó máa máa bẹ́, kó máa ṣe
£20. Ha! Ọmọ kékeré.
Ó kọ̀ ta kété ni because everybody, Tọ́pẹ́ náà fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, Aṣì fẹ́ jókòó sẹ́gbẹ̀ẹ́ kábíyèsí, to the extent kábíyèsí láti pe olórí Rónkẹ́. Olórí Rónkẹ́ ló wá ń bá ṣeré, ló wá ń bá everybody rí.
Mom Twins, can you inbox me now? You can speak to me now. Inbox me. For all our glasses, please call, just send that your inbox to me now. Go on, ma.
Kò rí ti yín rò, kò tiẹ̀ rí tẹ̀yìn méjèèjì rò. Ó tiẹ̀ mọ̀ pé bí a sì ṣe máa ń behave nìyẹn, but they need to really call her out. Àwọn tó bá jẹ́ ẹbí ẹ̀ àbáwọn tó bá gbọ́ bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, she need to rebrand herself. It's not good because
Hey, guys. Let me leave you people. Right?